Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yà Èkó. Mo kàn ní kí n dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n máa ń wo fídíò mi lórí YouTube, tó máa ń share ẹ̀, tó máa ń like ẹ̀, tó máa ń subscribe. Òní ló pé 1,000, 1,000 fídíò tí mo ti ṣe. Mo ti bẹ̀rẹ̀ sí í ṣe fídíò nígbà tí COVID ṣẹlẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí í ṣe, and I still continue to do it. Mo máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi, nípa ìwòsàn, nípa àbójútó ara wa. Mo máa ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀. Mo máa ń sọ̀rọ̀ nípa òògùn lílò fún àwọn ènìyàn, bá ṣe lè tọ́jú ara wa. Oríṣiríṣi àrùn ni mo máa ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ó lè jẹ́ mostly àrùn tó bá ń ṣe dúdú jù, bí blood pressure, bí diabetes, bí prostate. Mo máa ń sọ̀rọ̀ nípa wọn. Then àwọn kan wà tá a máa bójútó lára obìnrin: pap smear, mammogram, prostate screening fún àwọn ọkùnrin, àwọn abẹ́rẹ́ tó yẹ ká máa gbà, ká máa rí doctor wa. Mo máa ń sọ̀rọ̀ nípa ìbálòpọ̀, ìbáṣepọ̀ láàárín ọkùnrin àti obìnrin. Generally, mo máa ń sọ̀rọ̀ lórí a lot of things tó yẹ pé it makes sense, tí mo rò pé a lè kọ́ ọgbọ́n nínú ẹ̀. And I'm just saying thank you. I really appreciate everybody that goes to my videos, to my page and listen and shares and subscribe. Ọlọ́run á pọ́n yín náà lé. Ọlọ́run á dúró tì yín. Gbogbo nǹkan tẹ́ ẹ fẹ́, Ọlọ́run á ṣe fún yín. Continue listening to it. Continue to like it and share it. I really appreciate you, even though I don't know you by names. But Ọlọ́run mọ̀ yín, Ọlọ́run rí yín, Ọlọ́run á pọ́n yín náà lé. I'm just doing this video just to say thank you to everybody, including friends, family, co-workers, acquaintances. I really appreciate you guys. God bless you all. A lè kọ́gbọ́n. Àwọn ọ̀rọ̀ míì tí mo máa ń sọ náà, ó lè jẹ́ mo lọ rí àwọn patient mi, wọ́n kàn sọ nǹkan kan tí mo rò pé ọ̀rọ̀ làákàyè ló sọ, màá sọ̀rọ̀ nípa ẹ̀. Àṣìṣe kò kọ́gbọ́n nígbà míì, but Ọlọ́run má jẹ́ ká ṣe àṣìṣe, ká bójútó ara wa and ká tọ́jú ara wa first, because we cannot pour from empty cup. I always say that. Ká tọ́jú ara wa. Ọlọ́run ò ní mú wa, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹni tó máa mú wa o. Peace out. Ire o.